Làkàkà kó ra o. Àmọ̀ràn Ọlọ́run lèyí ní sí ọ. Kó ra, kó bá dẹ̀ ti ra, wẹ́ gbọ́dọ̀ ta. Kí ẹ̀hún kò á rà. Kó bá ṣí Bíbélì rẹ sínú ìwé Òwe orí 23 lẹ́sẹ̀ 23 níbẹ̀. Ọ̀sẹ̀ ni ó rọrùn láti rántí. Ọ̀nìyàn yóò gbàgbé rẹ̀ wí orí 23 ẹsẹ̀ 23. Kí èhun kọ ẹ́ kọ̀ rà, ikọ̀ ra ọ̀títọ́, kọ́ dídì, kọ́ ra, kọ́ làkàkà, kọ́ sa ipá, kẹ́ ná ọnú, kọ́ ra, ikọ̀ ra ọ̀títọ́ ni, kọ́ bá dẹ̀ ti ra, ìwé gbọ́dọ̀, ìwé dẹ̀ gbọ́dọ̀ ta. Ọ̀rọ̀ Ọlọ́run sí ọ lè yìí ní lónìí o. Kó ra ọgbọ́n, kó ra òye, kó ra ìmọ̀, kó ra ayé rẹ. Ẹ nínú ọ̀títọ́, ọ̀títọ́. Kí èsì o, kó yàn yọ̀ múra ọ̀títọ́. Èṣùpò, kó yàn múra ọ̀títọ́. Ṣùgbọ́n ọ̀nìyàn á san iye ká ná ọ nìní láti yọ̀ ní ìmọ̀ ọ̀títọ́. Wàá nára, wàá ná oríṣiríṣi agbára, wàá ná kété iyekíye ká béèrè lọ́wọ́ rẹ láti mọ òtítọ́ ni, láti gbà á sínú ayé rẹ, láti bá kẹ́gbẹ́, láti jẹ́ bí jíjẹ, láti mú bí omi. Gbẹ́ lọ ayọ̀ mú ọgbọ́n àtòye, wàá mú a lò nínú ayé rẹ. Kí ò túmọ̀ rẹ̀, ó túmọ̀ sí wípé kó méjì gan bá lówájú rẹ, wàá kọ́ ṣe kọ̀nyà ti gbé méjèèjì yẹ̀ wí. Ọ̀kan wúwo jọra rán o, ọ̀kan á pé mi, èkejì ọyọ̀ pa mí. Pé ọ̀kan á pé ọ lébẹ̀, èkejì ọyọ̀ pa ọ́. Wàá yan ọ̀nà kọ̀ mọ́gbọ́n á. Kò jẹ́ pé kíráyé gan bá tàn ọ́ gan nínú òye àtọ̀títọ́ kan mọ̀ ni. Wẹ́ àtànra rẹ̀. Oníbèlì mú bá ní Jòhánù orí 8 ẹ̀jẹ̀ ẹsẹ̀ 32. Ikọ̀ bá mọ òtítọ́ bá a nì, kọ́ ra, kọ́ tẹ́ ọ gbà, kó kí káàbọ̀ sínú ayé rẹ̀. Ẹ òtítọ́ ni, ẹ á sọ ọ́ de ọ̀nì òmìnira. Ọ̀nì kan tú sílẹ̀, ọ̀nì kan jẹ́ pé èsì nínú òde, ọ̀nì kan jẹ́ pé òye yé, ọ̀nì kan jẹ́ pé àti mí sí. Ikọ̀ bá ti gba òtítọ́, kọ́ bá ti mọ̀, kọ́ tẹ́ ọ gbà, kọ́ jẹ́, kọ́ mú, ẹ á sọ ọ́ dákẹ́ yín o, á sọ ọ́ de òmìnira. Ikọ̀ aláròjinlẹ̀, nínú ìyẹn ògbésẹ̀ rẹ, ọ̀rọ̀ kò túmọ̀ sí lè yí ni kọ́ ra òtítọ́. Kó ṣùgbéyàwó lọ fẹ́ ṣe, wàá ró jinlẹ̀. Bẹ́ẹ̀ni wí ojú kọ dára, ojú dáadáa, ojú kọ dáadáa, ojú kò rí rente rente. Ẹ lé ẹ̀tàn. Ṣùgbọ́n obìnrin kò bẹ̀rù Ọlọ́run, òun ní rẹwà létọ̀ ìtọ́. Ìwọ ọ̀rọ̀ lòmíràn bá ní, èyí kì í ṣe kámi kàmí kámi nì, ojú òrèǹtè nì, òun là bẹ́ mọ́. Ṣùgbọ́n ẹ á ro èyí rẹ̀ o, ẹ á wí ṣé ọ̀ní lò wà àbí ọ̀ní ní òbẹ̀rù Ọlọ́run. Wàá rà ní o, wàá jọ títọ̀ ní wàá jẹ́ agbénú rẹ̀. Ní kété ògbà, òun kó bá ti lówájú rẹ̀, ọ̀títọ́ ní láàyàn kó ọ́, ọ̀títọ́ ní láà ṣe òdiwọ̀n bí kò á gbé ayé rẹ̀, kò á gbélé. Ó kọ ọ̀pọ̀lọpọ̀ kan kùnà àti ra lé yìí ni o. Kàyé ran ọjà kó pa olúkúrúmuṣu. Ọlọ́run mọ̀ jáyé rẹ̀ pa olúkúrúmuṣu. Ikọ̀ ra ọ̀títọ́, ọ̀rá iyekíye kó bá ná ọ, kó bá ná ọ ní pé kó yára rẹ sọ̀tọ̀ kó láàárín ẹgbẹ́ ra kan. Ikọ̀ ná ọ. Kó bá ná ọ wípé kó gbára rẹ sílẹ̀ lọ ìra ilé rẹ̀ hàn, kàn fẹ́ ṣì ọ́ lọ́nà. Ikọ̀ ra òtítọ́ ni. Ikọ̀ bá ná olúpò rẹ, àbí lé rẹ, àbí ní kété hàn àwékọ́ nínú ayé líbe, kọ̀ọ̀kan sílẹ̀. Kó yọ ra òtítọ́. Wá àwọn wí Jésù fúnra rẹ̀ wí bà, ọmọ ẹran ara rẹ̀ wí bà. Wí èmi lọ́nà, èmi lọ̀títọ́, èmi.
Èmi ní wùyí kọ́ bá ní Jésù ẹráyé mọ̀ yọ gba ọyọ́ mọ̀ gba tẹ̀rẹ̀, ṣùgbọ́n kọ́ bá gbénú rẹ wọ́n gan wo ju kété rákẹ́ nínú ayé lọ. Mọ̀ tá o, mọ̀ tá fún un, mọ̀ pa ọgbọ́n tì, mọ̀ pa òye tì, torí ó, torí ipò, torí àsìkí, torí ọlá kìráyà mú kọ́, torí pé ìyẹn wọn ni ó jẹ́ bí èrè kó wà fún gbà ráńpẹ́, fún ọgbà dẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n òtítọ́, ìmọ̀ Ọlọ́run, ọgbọ́n àti òye ó tó nkọ̀nìyàn dìídì kẹ̀ ẹ́ sa ipá, kẹ̀ ẹ́ san iye rẹ̀, ká díjú sí kété òmùrìn, ká já kan rà, torí pé ó léye lórí. Mọ̀ ta òtítọ́ o, òtítọ́ lórí ìgbàlà ọkàn rẹ wí léyìn ayé o, àti múlẹ̀lẹ̀ kan ọmọnìyàn láti kú lẹ́ẹ̀kan ṣoṣo, lẹ́yìn èyí ni ìdájọ́ lẹ́kàn. Ọ̀rọ̀ òtítọ́ náà ni pé láì ṣe pé ọba tú ọ̀nìyàn bí ẹ̀yọ̀ rẹ̀ jọba Ọlọ́run. Ara òtítọ́ náà ni pé Jésù òun lé ọ̀nà, òtítọ́ àti ìyè. Ẹnikọ́ni kan bá fẹ́ sọ̀dọ̀ àbá rẹ̀, ó gbọ́dọ̀ alẹ́ pasẹ̀ rẹ̀. Mọ̀ ta òtítọ́ ni o, torí nǹkan ẹ wá, torí owó, torí ipò, torí kété ń kété, kò jẹ́ pé ọ fọra jọ ìyó àbí ọlá nínú ayé lébe. Rọ̀títọ́ o, èyé rọ̀títọ́ àbá mọ̀ ta ẹ̀, torí pé kó o bá ta lónìí wá, wàá padà nílò rẹ̀ nígbà kan bá yẹ kó yí ọ̀nà ìjọba Ọlọ́run. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán, mọ́ ti mọ̀nà yìí, ọ̀nà títọ́ àtọ̀nà gbàlà mẹ́à sèyìn lébẹ̀ lórúkọ Jésù.